Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ajẹ́ fúnra rẹ níbi àìsódodo, àìlótìtọ́, òfin báyà rẹ jẹ́. Ìyábọ̀, wàá bẹ̀rù ẹni bodè wo, wàá bá ẹrù ẹni bodè. Ah! Ó mà níkà o. Ó wá àṣé ìwọ gangan, àṣé ìwọ gangan ló wọ́n front justice for Mohbad. Ìwọ ló fẹ́ kọ́ ọmọ yẹn rí justice. Kí ló wá lọ wú òkú ẹ̀ fún? Kí ló jẹ́ kán wú òkú ẹ̀ fún? Ìyábọ̀, ó ti dáràn. Èdè tó díẹ̀ ọlọ́pàá tó lò tó bẹ̀rẹ̀ Very Dark Man lẹ́wọ̀n, òun náà ló tún sẹnu wọ́n tán wọ́n tán síbẹ̀, ló ń petition lórí irọ́. Ó wá lọ gbé DJ Splash, ó ní kó òun parọ́ mọ́ ọmọ ọlọ́mọ. Ẹ̀yin kan wá ń bú ọmọ ọlọ́mọ. Ṣé kó accept nǹkan tí ò sọ ni? Ìyábọ̀ ò ṣe dárúkọ ọmọ rẹ̀, kó ní Festus ló sọ fún gbà tó délé. Ṣebí Festus ìbámọ́ jẹ́rìí kó mọ support mọ́mọ́ rẹ̀ báyìí. Ṣé ọmọ ọlọ́mọ á jẹ́ káwọn Marlians lù ń pa nígboro, á jẹ́ kán máa nà sáré? Ọ̀rọ̀ tí ò sọ fún ẹ, àbó ti gbàgbé ni? Mo fẹ́ tí ara mi gbọ́ tó sọ ni. Oní DJ Splash ló sọ fún ẹ. O tún mú Jìgan, o tún subject Jìgan náà, o tún dárúkọ Jìgan. O rí pé ò láṣìírí, ìkànnì ẹ. Ó ń ba ayé àwọn èèyàn jọ, fẹ́ fi tún tiẹ̀ ṣe. Ó wá ní kí DJ Splash kó má sọ̀rọ̀. Ó lóun sọ bẹ́ẹ̀ fún ẹ torí pé tí wàá help ẹ yẹ, torí pé tí help ẹ, kó wá accept nǹkan tí ò sọ. Ṣé wọ́n lo help ẹ ni àbáwọn Nàìjíríà ló dáwó fún? Sápò ẹ lówó ti jáde ni? Torí pé tẹ bá ti help èèyàn báyìí, tẹ bá ṣàbúrú kẹ́ni ẹ kó mọ support yín ni. Ó parọ́ ọmọ ọlọ́mọ fún gbogbo ayé, ó fẹ́ ba career ọmọ ọlọ́mọ jẹ́ kó fi tú tiẹ̀ ṣe. Ọmọdé ní rárá, ọ̀tọ̀ ní tó ń sọ fún ẹ, ní tó ń bó ń ṣe sọ, bó ń ṣe sọ́rẹ̀, torí pé ó ti wá help ẹ fún 200,000 ìyá kan. Bó o ṣe ọlọ́run ẹlòmíì ó ṣe. So o fẹ́ kó sọ pé ẹ o, èmi DJ Splash, èmi ni mo sọ fún ọ pé Naira Marley drug ọmọ wọn o, ó fi nǹkan sínú ọtí fọmọ wọn o, ó ṣe gbà o. Ó rí pé kà ní ẹ. Ìwọ ò ṣe dárúkọ Festus ọmọ ẹ, kò ní Festus ló délé tó sọ fún ẹni tójú rẹ̀ rí lé Naira Marley. Kó tiẹ̀ wá jẹ́ rọ́ ni, kó jẹ́ acting ni, Festus ò ní dójú tiẹ̀. Bó o ṣe fẹ́ kó sọ ní ó ṣe sọ. Á lóun sọ fún màmá òun tòótọ́, kódà á tún lo gbáǹkó fún Naira Marley pé tòótọ́ ni. Ìwọ ò fẹ́ bá yé ọmọ tiẹ̀ jẹ́, ò fẹ́ bá yé. Ó ti gbàgbé pé ìyá kan ló bí DJ Splash ẹ́? Ó ti gbàgbé pé ìyá kan ló bí. So fẹ́ káwọn Marlians, ó fẹ́ kán máa na ọmọ ọlọ́mọ sáré, kán máa nà ní gbogbo bí kíbi tó bá ti rí. Ìkànnì ẹ wo, o lè escape èyí tó ọ̀ràn tó dá sí rẹ lọ́rùn. Ọlọ́run ló dìdí bàtì ẹ jẹ́. Ìmọ́lẹ̀ tí Mohbad pé rẹ̀ ló tàn sínú gbogbo orí burúkú tó ti ṣe láti ẹjọ́ ẹ̀. Ìmọ́lẹ̀ fi tàn sínú ayé ẹ̀ báyìí, làṣírí ẹ̀ sì bẹ̀rẹ̀ sí tú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí káàbùkù ni. Mọ́ gba yìí báyìí, gbogbo ibi tó gba yìí dé náà ló máa kàbùkù dé ní. Wàá dẹni ẹ̀tẹ́, wàá dẹni ẹ̀sín, wàá dẹni táyé síntọ́ sí lára. Wo àwọn tó ń ké òsánà ní ẹ lórí náà, àwọn náà lọ́ máa kàn ẹ́ má gbélébù. Wo, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ bí ò tí ì dé. Investigation sì ń lọ, ó sì ń lọ, ó sì ń lọ. Mo ti rí àwọn ẹ̀rí tí mo fi lè sọ̀rọ̀ lọ́lọ́run fi ní kí n sọ̀rọ̀, kí n mọ sọ̀rọ̀ báyìí. Gbọ́ nǹkan tí Mohbad ń sọ, gbọ́, gbọ́. Ah, ẹ̀yin ayé, ìyá Mohbad, ṣé ẹ rí Mohbad kó praise màmá rẹ ní? Ẹ wá gbé ìyá Mohbad sẹ́yìn. Jókòó tádé, mama sita, girlfriend mi ní ẹ, but ìfẹ́ ẹ mọ́ báyìí. O ò lóòótọ́ bó o ṣe nílàkàyè tó. Ẹ wo Jókòó Tádé náà, bọ́lá ṣe bless Jókòó Tádé náà tó nílàkàyè. Ká ló dúró, ó fi làkàyè yẹn, bó ṣe mọ̀rọ̀ sọ yẹn, ká ló fi ó fi ṣe tòdodo ni. Gbogbo ibi tó fẹ́ dé láyé ni wàá dé, gbogbo ohun tó fẹ́ dà ni wàá dà. Kódà àtúbọ̀tán rẹ̀ bá tún dáa. Jókòó Tádé wá ti torí àti jẹ, ó ti torí àti jẹ, ó wá múrọ́ mọ́, ó ba talent. Jókòó Tádé náà ní talent. Níjọ́ tó náà kọ́kọ́ máa bá mi jà, tó máa kọ́kọ́ bá mi jà, ọmọ mi ló gbé ṣépè ní Jókòó Tádé kó tó di. Ah, gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ̀ sòdodo lórí ikú Mohbad, tẹ́ ẹ̀ ti torí tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ̀ sòdodo, tẹ́ ẹ̀ fi Mohbad cash out. Hey.
Tẹ́ ẹ bá mọ ségé ìyà tẹ́ ẹ máa jẹ, àìsàn kọlù yín.
Make it better.
Lórí ìdùbúlẹ̀ àìsàn lẹ́ẹ̀tì mọ regret.
I no go school.
Kò sẹ́ni tí ó kọ́ yín tẹ́ ẹ fi mọ, ẹ mọ bí tẹ́ ẹ ṣẹ̀ sí.
Music me and you.
Ẹ mọ̀ pé ẹ ti ṣẹ̀, ẹ ti dáràn. Mo ń bọ̀, mi ò tí ì dé. Gbọ́n tí mo bá di sọ, ẹ̀yin ìkà ṣe gbọ́, ọmọ yẹn jìyà mo tó dé èèyàn.
Daddy go son. Yes. Daddy go son.
Ẹ dẹ̀ pa ọmọ ológo, ẹ pa ọmọ ológo wo.
I go poly, but I no go class, daddy. I am sorry.
Ṣé wọ́n kọ́ Mohbad ní nǹkan tó sọ ni? Ṣé wọ́n tọwọ́ bọ̀ lẹ́nu tó fi sọ?
I don't Do yahoo.
Ṣe gbọ́?
I don dey take banku.
Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Kí lọmọ ológo ṣe fún ẹ?
Mommy just dey pray.
Kí náà ṣe?
Daddy just dey pray.
Ìyábọ̀ Òjó.